Ìmọ̀ràn fún gbogbo mùtúmùwà, ìmọ̀ràn fọmọdé, ìmọ̀ràn fàgbàgbà, ìmọ̀ràn fọkùnrin, ìmọ̀ràn fóbìnrin, ìmọ̀ràn fáwọn òbí, ìmọ̀ràn fáwọn ọmọ, ìmọ̀ràn fárúgbó, ìmọ̀ràn fáwọn ọ̀dọ́, ìmọ̀ràn fọ́ba ìlú, ìmọ̀ràn fúnjòyè, ìmọ̀ràn fọ́gá ilé iṣẹ́, ìmọ̀ràn fọmọṣẹ́, ìmọ̀ràn fàṣíwájú, ìmọ̀ràn fáwọn èrò ẹ̀yìn. Ẹni bá bomi ìmọ̀ràn mu tó gbàmọ̀ràn tó mú lò ó ṣàgbà ọgbọ́n. Omi ìmọ̀ràn, omi àbùmù.
Nínú gbogbo nǹkan láyé, àkókò ó jẹ́ number one.
Ewu o. Àkókò ṣe pàtàkì.
Ìdí ni pé kì í dúró de ẹnì kankan. Time wait for no one.
Èèbó ló sọ bẹ́ẹ̀.
Tọ́jú àkókò rẹ, ṣe ìmúlò àsìkò dáadáa.
Tó ń gbọ́ ọ̀rẹ́ mi. Ó ṣe pàtàkì.
Òyìnbó ní "Procrastination is the thief of time."
Kí ló wí ọjọ́? Káàbọ̀ àkàdá.
Èyí túmọ̀ sí pé fífi falẹ̀, máa ṣe lọ́la, tó bá di next week máa ṣe, máa try ṣe ní next month.
Pé kí ni o? Hey. Hey. Ó ní túmọ̀ ń bọ̀. Kọ́ sáà mọ̀ postpone
Ó ń jí àkókò gbé mọ̀yàn lọ́wọ́ ni.
Ó ti rí nù.
Make hay while the sun shine.
Èèbó ló tún sọ bẹ́ẹ̀.
Àákò ara là á búra, ẹnìkan kì í bú Ṣàngó lẹ́rùn.
Bá tó bẹ́ẹ̀.
Kò sí ẹni tí ayé tá a wà yìí dúró dè. Ohun tó yẹ kọ́wọ́ rẹ̀ ọba kó tó pọ́mọ ọdún 25 tí ọba fẹlẹ̀ tẹ̀ ọ́ lọ́wọ́, lílé ló kù o.
Ó lọ́nu o. Ó ti bọ́.
Kọ́lọ̀ ń ọjọ́ olè bá ní o.
Bá mi ẹ̀ pọ̀.
Time is money.
Hey.
Spend your time wisely.
Wisely.
Ok, ẹ jẹ́ ká ṣe báyìí.
Sáwo.
Ká sọ pé ilé ìfowópamọ́ kan, báǹkì kan, ní every blessed morning wọ́n ń fi ₦86,400 sínú àkáǹtì rẹ.
Owó. 86,400.
Èyí tí wọ́n bá sọ sínú ẹ̀ lónìí kò gbọ́dọ̀ kù sínú ẹ̀ dọ́là.
Hey.
Ìbáà jẹ́ ₦1,000 péré lọ ná nínú ẹ̀, 85,400 tó kù, àgáǹtà fèè wọ́n fà kúrò níbẹ̀, ó tún dọ̀la nù.
Ó gbọ́dọ̀ ná tán. Wọ́n mú lọ. Ó lọ. Káàsà.
Kí wàá lọ yẹ kó o ṣe gẹ́gẹ́ bí olùgbọ́ o?
Kí ló yẹ ọmọ?
Báwo ló ṣe fẹ́ ṣe ìmúlò ₦86,400 lójoojúmọ́ ló yẹ kó jẹ́ ọ́ lógún?
Ó tún gbọ́mọ pọ̀. Hey.
Kí ni tó o fẹ́ fi ṣe?
Kí ló fi
Èrè wo lo fẹ́ rí jẹ nínú ẹ̀?
Sáwọ́ àkàndá.
Sọ mọ̀ pé àlejò lówó tó bá ti ń jóni lọ́wọ́ yẹ ká fi jólẹ̀ o.
Bẹ́ẹ̀ ni o. Ká fi jó nǹkan.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo wa nílé ìfowópamọ́. Àkókò ní orúkọ rẹ̀.
Ní o.
Time.
Time.
Àkókò gbójúmọ́ bá ti ń mọ́, yóò ti credit ọjọ́ wa with 86,400 seconds tàbí 1,440 minutes tàbí 24 hours.
Ọlọ́jọ́ kájọ́. Káàsà. Ọjọ́ kan.
Gbére bá ti ń sú, ó ti di nítorí kọjá nù o.
Ó ti lọ.
Èyí tá a bá ṣàmúlò nínú ẹ̀ ń ní èrè tá a rí jẹ lójúmọ́. Èyí tá a bá fi ṣe nǹkan tó wúlò fún ìgbésí ayé wa, owó tá a rí ná nínú ẹ̀ nù. Àsìkò tó yẹ ká wà lẹ́nu iṣẹ́ tá a sì wà nílé, ìgbà tó yẹ ká ti ṣí ṣọ́ọ̀bù tá a sì ń rápálá lórí bẹ́ẹ̀dì, time tó yẹ ká lọ pàdé customer tá a lóòrùn mú, kò jí láago 8, kò fi 30 ìṣẹ́jú ronú, kò fi 40 minutes gbọ̀nsẹ̀, another 3 minutes ló fi fọyín, 20 ìṣẹ́jú ló fi wẹ̀, another 10 minutes ló fi nọra, 15 minutes ló fi para, 10 minutes ló fi yarun kó o tó wáṣọ tó o fẹ́ wọ̀, 30 ìṣẹ́jú ti pa fúká.
Tá a dìde. Tí ó bá jà tí ó sanwó. Ètè. Kí ló dé? Tí ó dẹja ni. Káàsà.
Jẹ̀lẹ́ńkẹ́ 40 minutes ló fi rìn dé títì.
Ibi
Gbogbo mọ́tò tí ń kọjá ní ọ̀tẹ́ Ọlọ́run.
Orí kan dá dúró.
After 30 minutes ṣá, ọ̀sá àwa kan wà at last kó o tó sí ṣọ́ọ̀bù.
Ó sàpapọ̀ wọ kan.
Ẹni tó ti pàtẹ tiẹ̀ lọ bá rojọ́ odidi wákàtí bíi 2, 30 ìṣẹ́jú ló fi gbálẹ̀ kó o tó kó ọjà síta.
Ṣé rí nǹkan?
Aago 3 ọ̀sán ti lù.
Olódù.
Ó tilẹ̀kùn ọlọ́mọ àwọn ọmọ ní school. Kí ni wọ́n fẹ́ jẹ? Aago 4:30 ti lù.
Ó ti lù.
Àwọn àkókò tá a fi ṣòfò yìí kò tún padà wá mọ́.
Láíláí forever.
Kò sí carry over bíi data. Àsìkò tó bá ti kọjá, ó ti kọjá nù fa.
Roll over.
Kò sí àyè kọ́bọ̀ fún overdraft.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Lójúmọ́ bá ti ń mọ́, àkókò á sí àkáǹtì tuntun fún ọ. Èyí tó bá ṣẹ́kù nínú ọjọ́, á jó wọn dànù lálẹ́.
Ó ti lọ. Kàsà.
Tó o bá kọ̀ láti ṣàmúlò èyí tó fún ọ lójúmọ́, àdánù tiẹ̀ ní.
Owó tiẹ̀ ní o.
Àní pàdánù láyé o, because ọwọ́ aago ò ṣeé fà sẹ́yìn.
Àmì ẹ̀. Láíláí.
Bẹ́ẹ̀ ni kò sí ẹni tó lágbára pé kí ọ̀sán ọmọ pọ́n tàbí kí ilẹ̀ ọmọ ṣú.
Ó lè dá dúró. Impossible.
Èyí tó bá ṣẹ́kù tá ò múlò nínú òní kò ṣeé jàpọ̀ mọ́ tọ̀la.
Kò sí ní padà wá.
My dear brothers and sisters, àkókò tó o bá ní, dákun ṣe àmúlò rẹ̀ dáadáa ni o.
Etí ẹ̀ mélòó?
Lọ sí ọ̀nà tó wúlò fún ọjọ́ ọ̀la rẹ.
Dáa fún ọ.
Ìdẹ́nu pé àǹfààní lo ní tírú àǹfààní ọ̀hún ọ̀bá wá mọ́ ń kọ́. Ṣé àmúlò àkókò ìlera tó o ní? Sọ mọ̀ wípé àkókò àìsàn ń bọ̀. Bó ti wò kó strong tó ń gba téèyàn kì í ṣòkúta. Ṣe àmúlò àkókò ìdùnnú tó o ní. Ìbànújẹ́ a máa kànlẹ̀kùn bẹ́ni wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ńgbà téèyàn kì í sáńgẹ́lì. Ọ̀gbọ́ orin wa kan nínú erémọdé ni tètè já ìtànà tó ń tàn máa dúró dọ́jọ́ ọ̀la, tètè lákòókò ń sáré, tètè lákòókò ń sáré o. Tó o bá fẹ́ mọ ìwúlò àti àǹfààní ọdún kan, ìwọ béèrè lọ́wọ́ akẹ́kọ̀ọ́ tó fail maths and English nínú WAEC tàbí èyí tó ní carry over ní yunifásitì, yóò ṣàlàyé fún ọ pé kọ́dún kan ó tó pé àmọ́ pẹ́. Ó fẹ́ mọ bí ìwúlò àǹfààní tí ń bẹ nínú oṣù kan ṣe tó, dẹ́ ń béèrè lọ́wọ́ aláboyún tó ń ru oyún kiri láti oṣù kínní sí oṣù keje tàbí kẹjọ tó wá bí premature, yóò ṣàlàyé àǹfààní tí ń bẹ nínú oṣù kan tó kù kí oṣù 9 tó pé fún ọ. Ó fẹ́ mọ àǹfààní àti ìwúlò ọ̀sẹ̀ kan, olóòtú ìwé ìròyìn ni kó o gbé léèrè. Wọ́n fẹ́ mọ bí wákàtí kan péré ṣe lágbára tó, béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́ méjì tí wọ́n dájọ́ fúnra wọn. Time wo ni kí n expect ẹ lọ́la? On by 4 p.m. mo ti máa dé. Káago 4 ó tó lù ni wọ́n ti máa wá aago fẹ̀tòfẹ̀tò. Bí wọ́n gbúrò ọ̀kadà tó dúró, wọ́n ti máa yọjú lójú window. Bọ́ bá sì jẹ́ pé lérò náà ni wọ́n ti fẹ́ pàdé, gbogbo ọkọ̀ tó bá ti ń dúró ni wọ́n mọ wèrò tí ń bọ́lẹ̀ nínú wọn. Agbára wákàtí kan, wọ́n sọ fún ọ pé kò yí sí. Tó bá wá fẹ́ mọ ìwúlò ìṣẹ́jú kan, béèrè lọ́wọ́ ẹni tó miss flight ẹ̀, yóò sọ fún ọ wípé plane tàbí train kì í dúró ìṣẹ́jú kan déèyàn. Láti mọ ìwúlò ìṣẹ́jú àáyá, seconds ní ń jẹ́ báwọn. Béèrè lọ́wọ́ ẹni orí kó yọ nínú ìjàmbá, á ní díẹ̀ kí ń rókù, mọ́tò yẹn fẹ́ kọlù wá o. He who keep his time keep his life. Ẹnikẹ́ni tó bá pa àkókò rẹ̀ mọ́, ẹ̀mí rẹ̀ ló pamọ́ o. My dear brothers and sisters, ṣe àmúlò àkókò rẹ̀, fi irun dúdú ṣiṣẹ́ kó lè bá a fi irun funfun fẹ̀yìntì kórè. Àbíwọ̀ mọ̀ ni bí àgbàlagbà tí bá ń la gítà tàbí tí ń pọn mítà lágbà, ó ti sinmi rẹ̀ léwe ni. Ṣe àmúlò àkókò rẹ̀ ni o. Mo ṣe báyìí lọ́la àbí lọ́dún tí ń bọ̀, ọjọ́ tó ti dájọ́ ẹ̀ náà ló ti dé bá ọ. Àkókò kan ò sì kéré, ìṣẹ́jú kan lè yàn dolo sí kọ́lọ̀ ńgọ́mọ̀já yóò lù á ní jìbìtì. Ìṣẹ́jú kan náà lè yàn dolóríire. Ìṣẹ́jú kan péré náà ló pín ikú àtìyè sí méjì. Ṣe ni kó o tọ́jú àkókò rẹ. Oníṣẹ́ ń ṣiṣẹ́ kí ni wọ́n ń ṣe lójúmọ́? Yẹ kí n bí ọ léèrè pé irú àwọn ènìyàn wo ló ń lo àkókò rẹ lójúmọ́ pẹ̀lú wọn? Sáwọn èèyàn tí ń fi àkókò wọn tàfàlà ni. Jọ ṣàkíyèsí àkókò tó fi ń jẹun, èyí tó fi ń ṣeré, ṣé kò dí tiṣẹ́ lọ́wọ́? Àkókò tó fi ń tọ́jú ọmọ, ṣé kò pọ̀ jù? Àbí ojoojúmọ́ wọn ń pẹ́ délé ìwé, wọ́n ti bá first subject débì kan kó tó mú wọn débẹ̀, ṣé kò pẹ́ jù kó tó lọ mú wọn? Ṣé wọn ò mọ ráre nígbà tí gbogbo ẹgbẹ́ wọn ti lọ ilé tán? Ìrìn àjò tó yẹ kó lọ lójúmọ́ mọ́ fòrò rìn, sì mọ́ rántí lójoojúmọ́ pé bá a ti ń kọ́ṣẹ́ là ń kọ́ yàrá. Ǹjẹ́ o tiẹ̀ mọ àkókò tí ọjà rẹ̀ ń tàbí? Ṣé àkókò tó yẹ kó o débi iṣẹ́ ló ń débẹ̀? Ṣé kìí ṣe àkókò tí ọjà rẹ̀ bẹ̀rẹ̀ sí fẹ́ mọ tà ló ń palẹ̀ mọ́? Ṣe ìtọ́jú àkókò rẹ̀ dáadáa. Sọ rántí pé àná ti dìtàn, ọ̀la ṣókùnkùn because àmọ́ tí ń dúró dè wá. Ẹ̀bùn ló ní jẹ́. Àbí báwo làwọn olóyìnbó ṣe ń pe òní tàbí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́? Wọn á ní present. Òní yọ sọ pé ọ̀la wa ó ti rí o. Ẹ jẹ́ á ṣe àmúlò àkókò dáadáa. Time, àsìkò. Time, àkókò. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọ́lọ́gbọ́n o. Àkàndá ń ó kéde ọ̀rọ̀ mi bá kọ̀. Omi ìmọ̀ràn nìyí, ẹ jẹ́ ká jọ bù ú mu ní o. Ọ̀rọ̀ díẹ̀ ó tó fọ́lọ́gbọ́n, inú ẹ̀ ní tó gbé dodidi. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí YouTube channel yìí.